Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ohun tán ní Ìyábọ̀ Òjó ṣe. Ẹ wá gbọ́ ohun tán ní Ìyábọ̀ Òjó ṣe. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé mo ti máa ń gbọ́ àwọn allegation oríṣiríṣi lórí Ìyábọ̀ Òjó, mi ò kí ń fẹ́ dá sí, mi ò kí ń fẹ́ dá sí. Kódà lórí ọ̀rọ̀ Justice for Mohbad tí à ń fà yìí náà, mo mọ̀ wípé Ìyábọ̀ Òjó náà ó kó ipa ń bẹ̀, ó kó ipa gidi ń bẹ̀. Bó ṣe ṣe godmother fún Wùnmí, bó ṣe jẹ́ pé òun ló ń engineer Wùnmí, mo mọ̀ pé ó kó ipa gidi ń bẹ̀, ó kó ipa gidi ń bẹ̀. Ẹni olùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kó kan Ìyábọ̀ Òjó, mo fẹ́ kó kàn lára. Mo ṣetán tí mo fẹ́ dá sí ọ̀rọ̀ ẹ̀. Wọ́n èmi mọ̀ kí gbogbo àwọn èèyàn ti sọ̀rọ̀ fún un, but ó kọ̀, kò fẹ́ gbọ́. Ṣé wàá rí yìí tí mo tún wá gbọ́ yìí lórí ọ̀rọ̀ ẹ̀ yìí, ó wá ń kan mí lóminú gidi gan. Ọlọ́run, bó tiẹ̀ ti lè jẹ́ pé kò sí tuntun mọ́ ní abẹ́ ọ̀run, bó jẹ́ pé kò sí tuntun mọ́ ní abẹ́ ọ̀run, but àwọn Yorùbá ní nǹkan tó yẹ ni òun ló yẹ ni, ó kun ọrùn yẹ ẹdìyẹ, ó dẹ̀ tó wá yẹ ẹdìyẹ, ẹni tó fà lọ́wọ́ òun ni ò wá yẹ. Ṣé rí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó yìí, ó ń fẹ́ àmójútó. Ọlọ́run, ó ń fẹ́ àmójútó. Ìyábọ̀, sórí, mo fẹ́ kí fídíò yìí kó dé ọ̀dọ̀ ẹ, mo fẹ́ kí fídíò yìí kó dé ọ̀dọ̀ ẹ. Wọ́n ní ọmọ tí bàbá bá fẹ́ràn òun ni bàbá ń bá wí. Ọmọ tí bàbá ò bá fẹ́ kó parun lójijì, òun ni bàbá máa ń bá wí, tí bàbá máa ń nà, tí bàbá máa ń bá wí ní gbogbo ìgbà. Ṣé ní gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ sí ẹ, tó bá ń bẹ́ wí, tó bá ní nǹkan tó ṣe ò dáa, nǹkan tó ṣe kù díẹ̀ káàtó, wọ́n sì nífẹ̀ẹ́ ni o. Ọlọ́run ọba ń gbọ́, wọ́n sì nífẹ̀ẹ́ ni. Kò sí ohun tó máa ná àwọn èèyàn láti kàn àbándọ̀ ẹ, wọn tiẹ̀ ní rí ẹ pé ó tiẹ̀ exist rárá. Bọ̀ tó bá rí pé àwọn èèyàn sì ń sọ̀rọ̀ ẹ, wọ́n ń bú ẹ, wọ́n ń sọ̀rọ̀ sí ẹ, ohun tó ṣe ò dáa, má ṣe bẹ́ẹ̀ mọ̀ kí wọ́n sì nífẹ̀ẹ́ ni o. Number one, lórí ọ̀rọ̀ Mohbad, kí n kọ́kọ́ mú láti bẹ̀ yẹn, ipa tó kó lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí kò tiẹ̀ da rárá, kò dáa àtọ́. O ò fi ibi kankan support justice for Mohbad àtọ́, tó o dẹ̀ mọ̀, tó o dẹ̀ mọ̀, tó dẹ̀ dá ẹ lójú nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Wá lọ di godmother fún Wùnmí, ó di godmother fún Wùnmí. Wọ́n wá sọ̀rọ̀ débi pé kò síbì kan tó o máa ń wà láyé yìí tíbẹ̀ máa ń da, kò sí nǹkan tó o máa ń dá sí dáadáa rí, àfi kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́, kó bàjẹ́. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà very important. Ẹ bá mi share, mo fẹ́ kó kan Ìyábọ̀ Òjó lára. Ẹ bá mi tag ẹ. Ẹ lólùfẹ́ mi, ẹ bá mi tag ẹ, ẹ bá mi share, mo fẹ́ kó kan Ìyábọ̀ Òjó lára. Wọ́n ní kò síbi tó máa ń wà láyé yìí tíbẹ̀ máa ń da, ibi kó bàjẹ́, ibi kó bàjẹ́ òun ló máa ń wà. Ìyábọ̀ Òjó, ìjọ ló fẹ́ ṣe gbogbo ilé ìgbà? Ṣé wàá rí nǹkan tó wá jẹ́ kí wàá dá sí ọ̀rọ̀ yìí? Òun ni pé mo wo fídíò kan ibi tí ọmọ ẹ tó ti fẹ́ lọ welcome ọkọ ẹ̀, boyfriend ẹ̀, I mean, tó dé. Ṣé Pakistan àbí Kenya ni wọ́n pe bọ̀bọ̀ yẹn? Actually, èmi ò discriminate anybody pé o ò lè fẹ́ ìlú kan, ìlú kan ló lè fẹ́. Tó àwọn èèyàn náà sọ wípé ibi tí ìwé ògbé dáadé, ibi tí ẹgbẹ́ ti balẹ̀ jẹ́dé, ọmọ ò rí ọkọ fẹ́ ní Naija mọ́, Kenya àbí Pakistan sọ pé ọmọ ẹ ti lọ fẹ́ ọkọ. Èmi ò tiẹ̀ discriminate yẹn ná. Ibi tó bá ti wùyàn, ara àwọn ẹ̀gbọ́n wa náà tán lọ fẹ́yàn ní London, tán fóyìnbó lamẹ́ríkà, tán fóyìnbó ní Germany, gbogbo yẹn ò tiẹ̀, èmi ò discriminate yẹn, kò sí nǹkan tó bàjẹ́ ńbẹ̀. But pé ọmọ ẹ fẹ́ lọ welcome ọkọ ẹ̀ ní airport, wọ́n ní ilé làkò tí ń jókòó dédì, ṣébi lílé ẹ kó wà kó dúró dè wọ́n. O tún tẹ̀lé ọmọ ẹ lọ sí airport, o lọ bá welcome ọmọ ẹ, ọkọ ẹ. Okay, fine, all well and good. But nǹkan tó wá kan mí lóminú, tó wá kan mí lóminú òun ni pé nígbà tí wọ́n délé, tẹ́ welcome ọkọ ọmọ ẹ, tẹ́ gbé délé, ọmọ ẹ sáré jáde, ó lọ ra nǹkan, bí ó lọ ra nǹkan ní supermarket àbọ́jàṣà. Ó dẹ̀ ní nǹkan kan tó ti wà lọ́kàn ọkọ ọmọ ẹ tó ti ń bug mind ẹ̀. Èmi ò rí nǹkan tó burú jù tí ọkọ ọmọ tó bá nàtọ̀ fún ìyá ìyàwó ẹ̀ àbí bàbá ìyàwó ẹ̀. Ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá tiwa, ìjọ tó o bá ti yan ìyàwó pé ìyàwó tí mo fẹ́ fẹ́ leléyìí, tẹ́ ẹ ti jọ agree, tẹ́ ẹ ti jọ gbà fúnra yín, ìjọ yẹn ni bàbá ìyàwó yẹn ó ti di bàbá ẹ̀, ìyá ìyàwó yẹn ó ti di ìyá ẹ̀. So bó o bá ṣe lè farahàn ìyá àti bàbá ẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe lè farahàn ìyá ìyàwó ẹ̀ àti bàbá ìyàwó ẹ̀. Èmi ò rí nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe pé ó bad, pé ah, ìyá, Ṣé mo lè fi àṣírí sí yín lọ́wọ́? Ṣé mo lè sọ̀rọ̀ fún yín? Mo ti rí gẹ́gẹ́ bí ìyá mi. Ìyábọ̀ Òjó dẹ̀ sọ pé yes, o lè fàṣírí sí mi lọ́wọ́, èmi náà ti mú ẹ gẹ́gẹ́ bí ọmọ mi. Fine. Ló wá ní ẹ ìyàwó òun sọ wípé òun ò lè perform dáadáa, ìyàwó òun sọ pé òun ò lè ṣe dáadáa tó, ìyàwó òun sọ pé òun ò lè tẹ́hun lọ́rùn tó dáadáa. Ẹ gbọ́, kí ni nǹkan tó lè fà ọkọ ọmọ ẹ fi àṣírí sí ẹ lọ́wọ́? The next thing tó máa ṣe, ah, wọ́n ní nǹkan tó tìyàn lójú jolè lọ́wọ́. The next thing tó dẹ̀ máa ṣe ni pé ẹ̀ẹ́n, lóòótọ́ ni, ẹ̀ẹ́n, ok, ṣé mo nǹkan tó wà bẹ́ẹ̀, jẹ́ kí n bẹ́ẹ̀ yẹ̀ wò nà. Ó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbé nǹkan ẹ́ kí n má fi gbogbo ẹnu sọ, ó bẹ̀rẹ̀ sí ní fọwọ́ gbé ijó. Ọmọdé sọ fún mi, ah, mummy, nǹkan tẹ̀ ń ṣe yóò dáa, nǹkan tẹ̀ ń ṣe yóò dáa. Ẹ gbẹnu sọ́hun, ah, ṣe bí wọn náà lo complain sí mo dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ yẹ̀ wò. Wọ́n ní ká má fọ ògùn, ká tó wí ká tó fọ̀, ẹ ti gbé nǹkan sí nǹkan. Ọkọ ọmọ ẹ, ọkọ ọmọ ẹ, ṣé bẹ́ẹ̀ náà ni ìyá kìíní yìí ń jẹ́ tó ni? Ṣé bẹ́ẹ̀ náà ni ìyá kìíní yìí ń jẹ́ tó? Ah, ṣé bẹ́ẹ̀ ṣe balẹ̀? Ah, ẹ ti balẹ̀ jẹ́, ẹ ti ń bayé jẹ́. Ọlọ́run má ti jẹ́ kẹ́ tó lọ ba ọ̀run náà jẹ́. Ẹ ti ń bayé jẹ́. Wọ́n ní process yìí sì ń lọ lọ́wọ́ bí ọmọ ẹ ṣe dé nìyẹn. Ọmọ ní, ah, màmí, kí ni nǹkan tẹ́ ń dánwò yìí? Lóníkọ́mọ gbẹnu sọ́hùn, oníkọ́mọ náà ṣe bó ṣe ṣe ẹjọ́ bend ẹ́n ẹ́n. Ìyábọ̀, Ìyábọ̀ wẹ́nà, wọ́n ní bóyá ń kó fún ìyá ló ń kó fún àwọn báyìí, bó ṣe ń kó fún ìyá ló ń kó fún àwọn báyìí. Èmi ò wá mọ bí àṣírí ọ̀rọ̀ ìgan ṣe lù jáde yẹm. Tọ́lọ́n bá fẹ́ fàṣírí hàn náà ṣá, bákan náà làṣírí ṣe máa ń jáde náà ṣá. Bọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Ìyábọ̀, èmi ò tí ì dẹ́lẹ́bi o, èmi ò tí ì dẹ́lẹ́bi. Sórí nǹkan tẹ́mi ń sọ nísìnyí, èmi ń gbà ẹ́ ní ìmọ̀ràn ni. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni lóòótọ́, jáwọ́ kò ń bẹ̀. Ìwà burúkú ni, ìwà tí ò dáa ni. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni nǹkan tó sọ yìí ló ń ṣe, Ìyábọ̀, jáwọ́ kò ń bẹ̀, jáwọ́ kò ń bẹ̀, jáwọ́ kò ń àpọ̀n tí ó yọ kó dá mi lákaná. Ọkùnrin pọ̀ǹta, ọkùnrin yapáǹta, Ọlọ́run ti bless ẹ, ó ti ní nǹkan téèyàn ní. Tó bá come to us, fowó ẹ ra ọkùnrin dájú kó máa ṣe nǹkan dọ̀tí lọ. To me it is a dirty, nǹkan dọ̀tí ni. Ẹ lọ́dọ̀ fẹ́ mi, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí message kó dọ́dọ̀ Ìyábọ̀, Ìyábọ̀ Òjó. Mo fẹ́ kí message dọ́dọ̀ ẹ̀. Gbọ́ wọn nì, jáwọ́ kò nu àpọ̀n tí ó yẹ kó dá mi lákaná. Godmother tó ṣe lẹ́yìn Wùnmí ti tó, jáwọ́ kò ń bẹ̀. Gbogbo àwọn ìwà jágajàga tó ń fún tí gbogbo àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ náà ìdá, wọ́n sì nífẹ̀ẹ́ ni wọ́n ṣe ń sọ, wọ́n sì nífẹ̀ẹ́ ni o. Jáwọ́ kò ń bẹ̀ before it's too late. Jáwọ́ kò ń bẹ̀ before it's too late. Kò jẹ́ nǹkan tí mo sì fẹ́ sọ fún ẹ náà, Ìyábọ̀, kò jẹ́ nǹkan tí mo sì fẹ́ sọ fún ẹ náà. Jáwọ́ kò náà wà tó. Èmi nífẹ̀ẹ́ o, èmi like ẹ o, èmi like ẹ. Jáwọ́ kò náà wọ̀n wà yìí, jáwọ́. Èmi ò judge ẹ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, but tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, jáwọ́, jáwọ́ kò ní wà yìí. Ìwà burúkú ni, ìwà tí ò dá ni. Ẹ lọ́lọ́fẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Kò jẹ́ nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó for now. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó dọ̀dọ̀ ẹ̀. Kẹ́ dẹ̀ subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube. Bákan náà, ẹ follow mi lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ire o.